Jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín kẹ́ tó jáde. Kẹ́ tó jáde, ṣe ẹ try láti bá Wùnmí sọ̀rọ̀ for the last time?
Sister Dabira.
Ní mo ní reason o. Mo ní reason.
Ó dà pé torí Ẹ̀fọ́ lókè sí mo máa bá sọ̀rọ̀. Wùnmí mà tún record mi, ó tún send. Àbí ẹ̀yin tẹ́ bá lè testify, ṣe testify mi wá. Mo pe Wùnmí, mo bá sọ̀rọ̀.
Record yẹn wà ń ta.
Ó record. Ṣé kí lẹ sọ? My God's protection.
Record yẹn wà ń ta.
Record yẹn wà ń ta, record yẹn wà ń ta.
Ó record mi, ó dẹ̀ send ẹ̀ sí àbúrò bàbá mi. Ibẹ̀ mo ti wá wò pé ó yá, jẹ́ ká jọ tẹsẹ̀ bọ̀. I did pé jẹ́ ká ṣera wa nìkan, ìyá wa ló fẹ́ dàárín wa rú, jẹ́ ká ṣe. Mo dẹ̀ mọ̀ nǹkan tó fà á tí ìyá wa fi ń ṣe yìí o. Ìyá wa ò fẹ́ kó lanu sọ fóun pé mummy, ẹ̀ wo bí tẹ́ ẹ bá mi dé. Nǹkan tó fà á tó fi ń ṣe nǹkan tó fi ń manipulate yín against me no. She doesn't want you guys, you and Sukanmi, she doesn't want you to tell her that, "Mommy, you failed us." Èmi tèmi wá ń ṣe, ó wá ń twist yín against me. But ká tó kíni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà.
Má bínú o, ẹ mọ̀ pé mo ẹ̀ṣẹ̀ ń follow yín ni, mi ò follow issue yìí mọ́.
I did it, Sister Dabira. She recorded me and sent
What was the conversation? Má bínú, what was the conversation? Mi ì mọ̀, mi ì gbọ́.
Conversation was about Wunmi, mi ò kórìíra ẹ̀, mo nífẹ̀ẹ́, jẹ́ ká ṣera wa lọ́kàn, ìyá wa ti dàgbà, ó ti ń bá tiẹ̀ lọ, má jẹ́ kó dàárín wa rú. Mo wá ní ẹrù Wunmi, ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ Súnkànmí, ẹ rò pé mo kórìíra ìyá wa ni. Mi ì kórìíra ẹ̀. Nǹkan tí ìyá wa ṣe tó ń dùn mí ni pé each time tí nǹkan yẹn ló dẹ̀ ṣì ń ṣe up till now, each time tí bá ń sọ pé you failed me, you are hurting me, wàá tún máa parọ́ mọ́ mi pé ò gbé mi lẹ̀, wàá máa parọ́ mọ́ mi pé òun wá wò mí. Ẹjọ́ sọmọdún 8 òkè, ká ní pé mo tiẹ̀ ń parọ́ pé iye oṣù báyìí ló ti gbé. Ẹjọ́, ṣé gbogbo ẹ̀yin tẹ lọ́mọdún 7 8 ńlé, ṣé kò tí ì lè differentiate ìgbà tó meet ìyá ẹ̀? Ọmọ ọdún 5 gan gbọ́dọ̀ mọ̀ ìgbà tó meet ìyá ẹ̀. Pains tí mò ń go through nìyẹn. Each time I'm telling my story, you kept on telling people that I'm lying. You will not rub all those pains I went through on my face. You won't, until when you succumb and admit that you failed. That is when the battle line will be vanished between me and you.
I get chocolate.
Same thing you are still doing to Temi Platform. You are still telling them you did not abandon me. Those are your ways. Àwọn nǹkan tí mò ń bá Wùnmí sọ nìyẹn. Mo wá fi èèyàn kan tó jẹ́ witness upbringing mi láti baby, hold on, láti baby, mo fèèyàn yẹn sórí phone pé kó bá mi share experience. Àǹtí yẹn gan, ìyá tí wọ́n ló tún máa gbà mí nígbà tí n bá ké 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 tí mo fẹ́ ké pàǹbí tó tì mí mọ́. Kéèyàn máa ti ọmọ oṣù mọ́lé fún hours, tí ọmọ ìyá yẹn ló máa gbé mi, tó máa fún mi lóúnjẹ. Àwọn tó gbé mi fún àwọn èèyàn ti gbá tiwọn lọ. Àwọn ìyá yẹn ló wá pè wọ́n pé tẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa lọ gbá bọ́ọ̀lù, ẹ fẹ́ lọ máa ṣeré pa, ẹ máa gbọ́mọ yìí lẹ̀ fún wa, ẹ yé tì mọ́lé mọ́, ẹ yé tì mọ́lé mọ́. Bí mo ṣe bọ́ lọ́wọ́ ogun kọ́ máa tì mí mọ́lé láti kékeré nìyẹn o. Mo wá dàgbà, àwọn ìyá yẹn wá sọ story yẹn fún mi, ó sọ fáwọn ọmọ wọn. Mo wá pọ ọmọ ìyá yẹn sórí group call pẹ̀lú Wùnmí pé each time tí n bá ń sọ̀rọ̀ yìí, ìyá wa máa ń sọ pé irọ́ ni mò ń pa. Ó yá, èèyàn tó wà láyé, ìyá yẹn ti kú bọ́, ọmọ ẹ̀ wà láyé. Ọmọ ìyá yẹn wá jẹ́ witness. Wùnmí dẹ̀ record bọ́mọ ìyá yẹn ṣe ń sọ̀rọ̀ yẹn. Ó wá gbé lọ fáwọn ẹbí bàbá mi. Ọkùnrin ni wọ́n o, àwọn máa lọ gbá bọ́ọ̀lù, wọ́n á tì mí mọ́lé, wọ́n á lọ. Ṣé wọn ò ní lọ ṣeré tiwọn? Àwọn lọ́rán Jùmọ̀kẹ́ kí Jùmọ̀kẹ́ gbé mi lẹ̀. Mi ì tí ì sọ eléyìí tẹ́lẹ̀, mo sọ̀rọ̀ débẹ̀. Ṣé àwọn lọ́ ní kí Jùmọ̀kẹ́ gbọ́mọ tiẹ̀ lẹ̀? Ó dẹ̀ di ìrọ̀lẹ́ kan tó dé látoko bọ́ọ̀lù. Ìjọ yẹn wá ń lọ, wọn ìyá yẹn wá ní, ẹ ti ń lọ, ọmọ yìí ẹ tí ì débi tẹ ti ń lọ gbá bọ́ọ̀lù, ọmọ yìí ti ń ké. Ó dẹ̀ di ìrọ̀lẹ́ kẹ́ tó dé, ó yẹ lọ sílẹ̀kùn, ẹ lọ gbé wá. Tẹ́ bá ti ń dé, kẹ́ wá máa gbé lọ́dọ̀ wa ń bí báyìí. Màá jẹ, màá mu. Ìgbà míì tó bá máa dé gan, àwọn ìyá yẹn á ti fọnà pín mi, wọ́n á ti sá. Ìgbà míì gó lè jójú ọrùn, wọ́n á ti ṣanra fún mi, wọ́n á ti tẹ́ àpò gàrí. Àwọn ìyá yẹn wọ́n máa ń ṣe gàrí, wọ́n á ti tẹ́ mi sórí àpò gàrí. Orí àpò gàrí tó tẹ́ mi sí yẹn ló ti máa gbé mi wọlé. Wọ́n á ṣàlàyé fún ẹ.
Pé kó má dà pé mò ń parọ́, àwọn ọmọ ìyá yẹn wá ń testify sí pé àwòtọ́ ni nà. Ìwọ wá record, ó wá lọ gbé fáwọn tí wọ́n sọ pé wọ́n ń tì mí mọ́lé ńgbà yẹn. Ìgbà yẹn náà, ọmọdé làwọn yẹn náà, àwọn yẹn fẹ́ lọ ṣeré pa wọn ni. Ó wá lọ gbé fún wọn, wọ́n wá threatening lady yẹn, wọ́n náà máa lọ arrest ẹ̀. Ṣe báwọn yẹn ò kúkú mọ̀ pé àwọn ìyá yẹn sọ story yẹn fún mi? Àwọn ẹ̀gbọ́n mi yẹn ò mọ̀ kọ́ sọ story yẹn. Mi ì dẹ̀ sọ síta rí, mi ì sọ lójú anybody rí, yàtọ̀ sí jọ́ yẹn tí mo fi ń ṣe example fún Wùnmí. Wùnmí kúkú wá record mi, ó kúkú gbé lọ fún wọn. Ṣe bó dẹ̀ ti sọ fún wọn? So Sister Dabira, èsì question tẹ béèrè nìyẹn o. Ta ló sọ pé Dabira, you can have this conversation in private with her? Kò ní dáa fún ẹ, o ò fẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ fi ìyẹlẹ̀. Ó ní reason tí mo ṣe béèrè kó lè help nǹkan tá a fẹ́ sọ, and I have my reason. I also have my reason for asking on this platform.
Mi ì dédé jáde, mo gbìyànjú Láti settle.
Mo mọ̀. Mo mọ̀. So I want it to be that because a lot of people also might feel like, why don't you reach out to your sister and like have a conversation and do over and over again? I've seen a lot of comments. Me, I don't have time. Me, I don't have time for anybody on this space.
I did. He recorded me in the process and sent it to my
Oh, good. Okay, so that's all I need to know. I'm sorry. That's all I need to know. And I want it to be that probably you say it in public that you and her have had a conversation before. That is all that I want to know. I'm not asking this question because I'm naive. I'm not naive. So for that person that is saying, Oh, okay, because I've stopped following the matter since that time.
And send it to my father's family.
Tí mo ti rí pé ó máa wà muddy. I've stopped following the matter. Like, I can't stand lies and I cannot support anything that is not true. Whatever it is, I don't care anybody's opinion. Human opinion does not matter to me. Tí bá ṣiṣẹ́ lẹ́nìí, aláyé máa ṣayé ẹ̀. So ayé ti tèmi lèmi ń gbé ìyọrun mi dẹ̀ mò ń ṣiṣẹ́ fún. I care nobody's opinion or their. I will stand with what is true. If my spirit leads me go and stand for what is just and right, that this boy can go to rest, I will do it. If my spirit does not lead me to go, I will keep quiet and have my peace. Okay. So me, I just wanted to hear it in a public space that you actually made that move. And afterwards, I'm an conversation.
People can testify to it. I did.
I'm not worried. I'm not worried. That's all I need to know. And tó bá ní pé we can have this conversation is our opinion too. Everybody has a right to their opinion. It's all good. Tèmi ni wípé for everybody, team kó bàjẹ́, team kó dáa, team Mohbad, team Wunmi, team anything. Wádìí ohun gbogbo dájú kó dẹ̀ di ètò wàá rò pé òun catch cruise ni lórí social media, lórí pé òun tẹ comment, wọ́n ń kọ́ fún ẹ. Wàá rò pé òun catch cruise ni, wàá jẹ́ fún gbogbo ẹ̀rí èké tó jẹ́, wàá jẹ ìyá ẹ̀.
Mummy J, Mummy J, ẹ jọ̀ọ́, ẹ bá mi unblock Àníkì, ẹ jọ̀ọ́, ẹ bá mi unblock Àníkì lọ́mọ, Àníkì lọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi unblock.
Block wọn tẹ́lẹ̀.
Èmi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀ wọ́n mi moderator ìsọdún.
You get? So fún gbogbo ẹ̀rí tí anybody bá ń jẹ́, oníkálukú máa gbèrè iṣẹ́. Àní gbogbo wa ní àní ju sáyé yìí. O ò lè di mẹtúsẹ̀là sáyé yìí. So ẹni tó bá gbé, ẹni tó bá mú, tó bá tí if you or some people are also on this space, probably they are deriving pleasure in the gist. Oh, the gist is kinikan, is the prime gist of time. Well, good luck to everybody. That's what me I will say. Me, I'm not here. I don't want to come and catch cruise. I have been watching your life for months and months. I mean, I just sit down. Sometimes I will not even click in. I watch for a while and I will leave. I'll be like, okay, this lady has done the right thing. Mo ṣe ṣetán program. Mo kàn wò pé, okay, let me greet this my sister. Like, well done. I am encouraged by what you did, and the Lord will bless you for at least making peace with Mohbad's father. I am pleased with you.
Thank you, ma.
I am pleased with you.
Thank you, ma.
Whatever the truth will cost, people should learn to do what is right and stop fighting based on emotions and start standing by the truth, because you will not live here forever and you will be judged for whatever it is that you stand for, regardless of who you are or your religion or your denomination. So when you're coming to spaces to just bully people, to nag at people, come back to you, especially when you are not standing on the path of truth. People need to know what they are doing. That's why I don't get involved in social media thing, because me, the only person that I fear is God. I don't fear anybody. I respect people, respect yourself. But still, stand by what is right and what is just. Only reason tẹ́mi ṣe béèrè question yẹn, so that àwọn tó ń sọ pé àti woman yìí pọ̀ tí kinní kan kinní kan, ọmọ ìyá Haúsá ni òṣèmákú sẹ́sà, kí ẹni tó etí tó bá gbọ́ ọ̀tún, ó yẹ kó gbọ́ òsì, kó tiẹ̀ tó dájọ́ lọ gbọ́ tọ̀tún, kó dẹ̀ gbọ́ tòsì. In fact, ìdájọ́ ẹnikẹ́ni kò sí lọ́wọ́ anybody, especially when you are not a legal practitioner. A lot of people ti wá ẹ̀gún sí ayé ara wọn nítorí ọ̀rọ̀ tó wà ńlẹ̀lẹ̀ yìí.
Torí most people don't even know orí social media not gba updates. Tó bá ti gba update, they move with it and start cursing and start hating up and start bullying people, which is some people's life story and their family problem is even worse than what is going on in this family. But no, this one, they are using it to console their own. They are going through depression. They are using this story to console their own self. That is the way it is. A lot of people are depressed. They are mentally sick. And then they will come here, they will pass comments. What are you looking for? Are you enjoying the fact that a boy died in his prime and he was unable to fulfill purpose? And there's a lot of questions, question mark around his death that needed to be resolved and is yet to be unsolved. And people are building team nonsense. God bless you, my sister. We will talk after this program.
Thank you. Thank you.
God bless you.
Yeah, so